Bismillah, alhamdulillah, thumma salatu wassalam ala man la nabiyya ba'da, Muhammad bin Abdullah, salawatu rabbina wassalamu alayhi wa ba'd. Adúgbò fọlọ́run bá àlékẹ́lá, tọrọ ìkẹ́ Ọlọ́run lálọ́run fáṣíwájú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ọ̀là náà kọ́lọ́run bá àlékẹ́lá kó bá mú bá wọn sábẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àgbẹ̀ tí bá gbìyànjú àti tẹ̀lé ojú ọ̀nà wọn, kọ́lọ́run bá àlékẹ́lá kó kàn wá kún ara wọn, ọlá tuntun bí lágbára. Nínú àwọn salbiyat, àwọn aburú ẹ̀rọ ayélujára, social media àbí internet, òun náà ni ká rí àwọn èèyàn tí ó mọ bọ́ta bu ẹnu àtẹ́ lu Islam, ṣẹlá Muhammad kọ́ máa bú ṣẹlá Muhammad sallam, kọ́ máa sọ̀rọ̀ sí, kọ́ máa bú Quran. Kódà mo rí kan tí ń fa Quran ìyà. Yóò wá àwọn kíní sì ń pọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ pẹ̀lú bó jẹ́ pé gbogbo èèyàn ló ráyè láti wá sí orí social media. Ó lè jẹ́ Facebook, ó lè jẹ́ Twitter, kí ó wá sọ ohun tó bá wù. Ọ̀pọ̀lọpọ̀ gbà kì í wá ní àwọ̀ pé ẹ̀rí wa rèé táwa fi ń ṣe tá à ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ gbà bí ti máa ń wá òní ká búra ẹni gẹ́gẹ́ ànábì yìí ṣe nǹkan báyìí, ànábì ṣe nǹkan báyìí. Ọ̀tọ̀ léébú, kò sẹ́ni tí ó mèébú bú, gbogbo ẹni tó bá ti lẹ́nu ló lè sọ̀rọ̀ sí yàn. N tí gbogbo èèyàn ò lè ṣe òun ni ká fi ẹ̀rí lọ́lẹ̀, ẹ̀rí tiwa rèé, ká tún wá mẹ́sì wá fẹ́ni tó mẹ́rìí tiẹ̀ wá. Èyí tèmi fẹ́ ṣe nínú wákàtí péréte tí mo ní lórí péèjì tèmi yìí, òun ni kí n ṣàlàyé kí nìdí tọ́pọ̀lọpọ̀ Yorùbá tí wọ́n fi gbé ìṣẹ̀ṣe tí wọ́n gbé jù sílẹ̀, ìmọ̀ bo òòṣà tí wọ́n gbé jù sílẹ̀, tí wọ́n fi tẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam. Àkọ́kọ́ ohun tó yẹ ká mẹ́nu bà òun ni pé n táwọn tó máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé tó Islam wọ́n mú wọ ilẹ̀ Yorùbá ni, ṣé Yorùbá ni Muhammad ni sallallahu alaihi wa sallam. Nínú tó sì jẹ́ ká pàkíyèsí àwọn mùsùlùmí náà sí náà ni pé Quran ti sọ fún wa pé àwọn ò gbọdọ̀ bá àwọn òòṣà wọn. Fala tasubbu alladhina yad'una min dunillahi fayasubbu Allaha adwan bighayri ilm. Ẹ má bá àwọn òòṣà wọn, àwọn tí wọ́n gbé kalẹ̀ tí í ṣe pé ẹ̀rí kan wà fún tí wọ́n ń bọ, ẹ̀yin ò gbọ́dọ̀ bú wọn, torí pé tẹ̀yin bá bú wọn, wọ́n bọ́ lọ́wọ́ bá àdékẹ́ọ́lá. Nínú tá a jẹ́ ká pàkíyèsí ara wa sí náà ní eléyìí. Lẹ́yìn tá a bá ti àwọn eléyìí síwájú, gbòǹgbò tí wọ́n máa ń sọ tí mo sọ ní ẹ̀ẹ̀kan pé tó wọ́n mú Islam wọ ilẹ̀ Yorùbá ni, kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣe ẹ̀sìn àbáláyé náà. N tí máa ń wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn kókó yìí mo kọ wọ́n kalẹ̀ ní pé ó jẹ́ kí gbogbo wa jọ máa ṣẹbọ, ká jọ máa bọ Ṣàngó, ká di ṣùkú, ká máa bu epo pupa sórí, àbí ká jọ máa sin Ògún àbọ̀bàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí nìdí? Torí pé n táwọn baba ńlá baba wa ń ṣe nìyẹn. Bí ìgbà tó yẹ pé Yorùbá ló ní gbogbo òdodo lọ́dọ̀, gbogbo ọ̀rọ̀ yìí òun ní pé bí ìgbà tó pé tó Yorùbá n tó jódodo ọ̀dọ̀ Yorùbá lọ́lọ́run bá àlékè ọlá fi sí, àbí ká lo gbólóhùn táwọn Yorùbá máa ń lò, n tó jódodo ọ̀dọ̀ Olódùmarè, ọ̀dọ̀ Yorùbá lolódùmarè fi òdodo sí. Bẹ́ẹ̀ ni fún gbogbo ẹni tó bá ní làákàyè, ọ̀rọ̀ rí ò lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹni pé tó kí gbogbo àwọn èèyàn tábẹ ẹni tí ń ṣe òòṣà nísìnyí ábẹ́ ìlú ẹgbẹ́ tó àwọn ẹlòmíì náà kí wọn ṣé kí gbọ́n náà kájọ máa ṣe kájọ máa bòṣà àbí kájọ máa bọ Ọbàtálá àbí Ṣọ̀pọ̀nná àbí Ògún. Ẹgbẹ́ bẹ́ẹ̀ ni, torí pé eléyìí, torí pé fẹ̀ gan ní ayé ti bẹ̀rẹ̀. Àkọ́kọ́, mélòó ni gbogbo Yorùbá? Tí a bá lọ sí ìkànnì Wikipedia tí wọ́n mú estimate wá, gbogbo Yorùbá wọ́n là ju 50 million lọ ní Áfíríkà, nílẹ̀ adúláwọ̀. Síta another 1 million, ó jẹ́ 51 million approximately. Tá a bá ní pé tá a bá sọ pé tó bó ti wá rí yìí nísìn, mélòó ni Yorùbá tá a bá fi wọ́n wé gbogbo èèyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé? A padà sí Wikipedia yẹn náà, àwọn èèyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé, 8.2 billion ní wá lọ́dún tá a wà nínú ẹ̀, ọdún 2024. Mélòó wá ní Yorùbá nínú àwọn tá bá tẹ̀lé pé gbogbo Yorùbá ní í ṣẹbọ?
Tani kò sí mùsùlùmí ìpètè ẹ̀pẹ́ rọ̀ lélẹ́yìí. Yorùbá ni mí, mùsùlùmí sì ni mí. Tábà tí wọ́n ní gbogbo Yorùbá ní í ṣẹbọ, mélòó ni Yorùbá láwùjọ àgbáńlá ayé? Àwọ̀ 1%. Ṣé kó wá jẹ́ pé tó gbogbo ohun tí Yorùbá bá lódodo ni gbogbo èèyàn gbọ́dọ̀ rí lódodo? Ẹlẹ́yà ò mẹ̀yà, aláwọ̀ máa wọ̀, tó jẹ́ pé àwa náà mọ́ bẹnu àtẹ́lù òun lélẹ̀. Ọba dẹ́dẹ́ ò sòdodo, kò so òdodo mọ́ ẹ̀yà kan àbí ìlú kan. Gbogbo ẹni tó bá ti mú òdodo dání ní gbogbo ẹni tó ní làákàyè gbọ́dọ̀ tẹ̀lé. Ìdí táwọn bàbá tiwa àtàwọn bàbá ńlá tiwa tí wọ́n fi gba Ìsìláàmù ní, wọ́n ní pé ní táwọn eléyìí ń sọ ó múnádóko, ó súnmọ́ òdodo, kódà àwọn gangan lòdodo ju táwọn Yorùbá gbé kalẹ̀ lọ. Eléyìí náà mẹ́nu bà díẹ̀, mo kàn fẹ́ fi eléyìí ṣe àtìsíwájú ni. Lára àwọn èèyàn tí wọ́n ti kọ, tí wọ́n ti ṣe ìwádìí ìjìnlẹ̀, wọ́n kọ àkọsílẹ̀ kan nínú Daily Telegraph tí wọ́n ní pé ẹni tó kọ ilé, ó kọ ní ó kọ ọ̀rọ̀ yìí ní 2007, Los Angeles Times, pé àwọn tí wọ́n ń ṣẹ̀sìn Yorùbá, yálà wọ́n wà nílẹ̀ Yorùbá ni àbí wọ́n wà ń bò míì, gbogbo wọn abújù wọn kọjá 100 million. Mélòó ni 100 million èèyàn ní àwùjọ 8.2 billion? Ṣé ó lè jẹ́ àmọ́ pé tó káwá sọ pé torí pé a ti jẹ́ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ó túmọ̀ sí pé ẹ̀sìn tí wọ́n bá ń sìn láàmú sìn? Rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti ní làákàyè, ó dọ̀nà èèyàn fún kówó òdodo. A sì gbọ́dọ̀ sọ pé tó òdodo ni pé tó ní tí baba ńlá tí wọ́n bá ti ń ṣe náà ní ó mọ̀ jẹ́ kí ni yóò mọ̀ jẹ́ òdodo. Tí bàbá wa, bàbá ńlá wa dọ́dọ̀ Odùduwà lọ́hùn, tó bá yẹ pé n tí wọ́n ń ṣe òdodo ni, ọ̀ràn yẹn ní ká tẹ̀lé. Tí ìbá ṣòdodo, ọ̀ràn yẹn ní ká gbé jù sílẹ̀. Sórí àkọ́kọ́, èèyàn funfun láwọ̀, èèyàn dúdú láwọ̀, èèyàn pupa láwọ̀, ojú èèyàn dúdú, ojú èèyàn jẹ́ àwọ̀ ewé, kò sí tó kàn wá. Ta ló mú òdodo dání? Eléyìí òun ló ṣe pàtàkì jù. Eléyìí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó fi jẹ́ pé tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í ṣe pé wọ́n kọ̀ pé tó àwọn Lárúbáwá ọgbẹ́sìn wá àtẹ̀lé, kódà kì í ṣe Lárúbáwá ló mẹ́sìn wọnú ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ gbọ́ ẹ̀sìn ìmọ̀le, ẹ̀sìn ìmọ̀le. Àwọn ará Mali lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ni wọ́n mú ẹ̀sìn Islam wá. Eléyìí kọ́ tẹ̀ ní níta fẹ́ sọ. Ká gbé yẹ̀wò kí ni ìpìlẹ̀ ẹ̀sìn Yorùbá, kí ni ìpìlẹ̀ ẹ̀sìn Islam. Á wá rí bí wọ́n ti jìnnà síra wọn tefétefé. Nínú ẹ̀sìn Yorùbá náà ni pé ọba Ọlọ́run kan ṣoṣo òun ní ń bẹ, òun ló dá sánmọ̀, òun ló dálẹ̀. Nínú ìwé tí ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá náà òun ló kọ, mùsùlùmí kọ́, àrùn mùsùlùmí kọ́ lélẹ́yìí, Olódùmarè, God in Yorùbá Belief. Wọ́n ń pa arákùnrin ní E. Bọ́lájí Ìdòwú. Ara àwọn tó ti ìwé tó ti pẹ́ ní ẹni pé nísìnyí, kódà kò wù mí kí n ka àyà Quran torí pé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe àwọn tí wọ́n gbà yí pé ọ̀rọ̀ Ọlọ́run bá àlékè ọlá ní Quran jẹ́. So nínú ẹ̀sìn Yorùbá, ìṣẹ̀ṣe àbí ẹbọ, ní wọ́n bá pè èèyàn lẹ́lẹ́bọ, eléyìí ṣe ìbú, torí pé tó ẹni tí máa ń ṣe ìṣẹ̀ṣe yóò rúbọ fáwọn òòṣà, àbí ẹ̀kọ́ ni. Nínú àrípé tó Yorùbá náà gbà pé Ọlọ́run ọba kan ní ibẹ̀, wọ́n pè lÓlódùmarè àbọ̀ Ọlọ́run, òun ló dá sánmọ̀, òun ló dálẹ̀. Kódà nínú àdìsọ́kàn Yorùbá, wọn èé Elédùmarè yìí, ọba tó dá gbogbo nǹkan yìí, kì í gbẹbọ. Ẹ lè rí kódà nínú eré Yorùbá káwọn sọ pé tó ẹbọ tá a gbé sóríta mẹ́ta yìí, Olódùmarè la gbé fún. Rárá o, kì í gbẹbọ. Àwọn tí àwọn Yorùbá máa ń rúbọ fún, àwọn òòṣà ni. Kí wọ́n rúbọ fún òòṣà, kí wọ́n rúbọ fún Ṣàngó, kí wọ́n rúbọ fún Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Èṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé àgbàpọ̀lọ́ ọba àlékè ọlá ọ̀kan ṣoṣo ló wà, ó túmọ̀ sí pé èyí tó kódà ó ń bẹnu ẹsẹ̀ fà Yorùbá páwọn òòṣà wọ́n kóra wọn jọ pé tó àwọn fẹ́ lọ bólódùmarè jà, ìyànà bá bọ̀ ọbẹ̀. Tó bá jẹ́ pé tó ọba tó dá sánmọ̀ tó dálẹ̀, tó yẹ pé òun náà ló dá àwọn òòṣà yìí ń bẹ, ó túmọ̀ sí pé òun ló yẹ ká sìn. Ní tí Islam sọ ni. Ìfẹ́ máyà Kùránì wa, Àwọn àyàwó àtọ́lọ́run bá ti sọ tó ti sọ lè fún wa pé tó ẹgbẹ́ àti ẹbá gbàgbé tó ọba tó dálẹ̀ ní, tó dá sánmọ̀ ní, tó dá gbogbo ẹ̀ ní, tó Yorùbá náà gbogbo yóò sọ̀tọ̀ wọn pé Olódùmarè ló ṣe kíni, ló rán àwọn òòṣà wálé ayé. É túmọ̀ sí pé a gbọ́dọ̀ bọ Ṣàngó, a gbọ́dọ̀ bògún, a gbọ́dọ̀ bọ Bàtálá. Ọba tó dá wọn tó tẹ́kùn nìkan, òun ló lágbára jù wọ́n lọ, òun ló yẹ ká bọ, òun ló yẹ ká sìn, òun ló yẹ ká béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. A ní gbẹ́bọ lọ oríta mẹ́ta, oríta mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ àwọn tá a sọ ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn èèyàn bíi tiwa náà ni wọ́n sọ pé ó dóòṣà bíi Ṣàngó. Ìtàn tá a bá nílẹ̀ Yorùbá bó ṣe pé tó àgbà nínú ìtàn náà ni pé tó òòṣà kan ń bẹ kí Ṣàngó tó ẹkùn tó ní sàn àrà kí Ṣàngó tó dé jàkúta. Pé eléyìí ò ṣe pàtàkì. Ètò ṣe pàtàkì pé tí Yorùbá náà bá láti sọkàn pé Ọlọ́run ọba kan wà tó dá sánmọ̀, tó dálẹ̀, tó yẹ pé òun gan ló dá àwọn òòṣà yìí, táwọn òòṣà yìí yóò lágbára kan, eléyìí ló yẹ ká sìn. Gbogbo ẹni tó bá ní làákàyè yóò sọ eléyìí. Ó ṣe wá jẹ́ pé àwọn òòṣà yìí là ń sìn. Ìdí tá a fi ń sìn àwọn òòṣà náà ó ní ṣe pẹ̀lú àdìsọ́kàn Yorùbá, torí pé wọ́n gbà pé Ọlọ́run bá àlékè ọlá yìí, Ọlọ́run tó dá gbogbo sánmà tó dálẹ̀ yìí, ó jìnnà débi pé kò ṣeé súnmọ́. Bí ìgbà tó yẹ kó dálé ayé, ó wá kó láwọn òòṣà lọ́wọ́ ni. Báwọn ará Mẹ́kà náà ti gbà ní àwọn náà pé Ọlọ́run bá àlékè ọlá tó ń bẹ, ṣùgbọ́n àwọn òòṣà yìí la máa sìn tí ó ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Ẹni tá a fi ń sìn wọn ni pé tó kọ́ lè mú wa súnmọ́ Ọlọ́run bá àlékè ọlá. Pàápàá jùlọ nínú ẹ̀sìn Yorùbá, ìdí táwọn ọmọ fi ń sìn wọn ni pé kí wọ́n bá lè rí dáadáa lé ayé. Ọjà ọ̀tà, wọ́n bọ̀ ajé. Òjò rọ̀, ó bọ̀ Ṣàngó. Wọ́n ń wọ́mọ, ó bọ̀ Ọ̀ṣun. Ṣàpọ̀nná ń bẹ, wọ́n bọ̀ Ṣàpọ̀nná. Kí wọ́n bá lè ṣe, kí wọ́n bá lè mú tó pa wọ́n lára, kí wọ́n mú kú, kí wọ́n wá àǹfààní fúnra wọn ni wọ́n fi ń bọ àwọn òòṣà yìí. Ìbẹ̀rù àwọn ọ̀tá wa fẹ́ bá wọn jà, ẹbùsì lọ́wọ́ ẹ̀ fún wọn. Ó túmọ̀ sí pé egbon tó kan Yorùbá ni pé tó bá a ti fẹ́ rí dáadáa lé ayé la fi ń bọ àwọn òòṣà yìí. Ló fi jẹ́ pé gbòǹgbò tí Islam mú wá òun ni pé gbogbo àwọn òòṣà yìí fúnra ara yín lẹ hun wọn. Ma anzala Allahu bihi min sultan. Ọlọ́run bá àlékè ọlá kó ló sọ àwọn nǹkan yìí kalẹ̀, torí pé Ọlọ́run bá àlékè ọlá tó dá gbogbo wa, ẹni tó dá gbogbo wa, tó dá àwọn òòṣà ló lẹ́ka sìn ilà ká ìrẹ́lẹ̀ ẹ̀rọ ọ̀tọ̀ lè bú mórí kan tí ń fa Kùránì ya tó ń ṣe eré eléyìí ò ṣe bá sọ̀rọ̀. Àwọn tí wọ́n ní làákàyè tí wọ́n ṣe tán àti fi ẹ̀rí hanra wọn, eléyìí ìsì máa ń le fáwọn ẹlẹ́bọ. Ẹ̀rí wo ló ní kẹ̀ṣà àwọn nǹkan yìí? Tẹ́yìn náà bá gbà pé Ọlọ́run bá àlékè ọlá kan ṣoṣo ní bẹ, òun ló dálẹ̀, òun ló dá sánmọ̀, òun ló dá àwọn òòṣà, ẹ̀yìn ó túmọ̀ sí pé lè ẹ̀ka sìn. So ọ̀dọ̀ eléyìí ni gbòǹgbò tá a ṣe fàǹfà lé lórí. Ẹgbẹ́ ọmọ bí ebú gbogbo ìbúyàn, kò sẹ́ni tí ò ní kápá àti búyàn. Kọ́lọ̀mbà àlékè ọlá kò fún wa ní àgbọ́yé ẹ̀sìn ẹ̀. Ẹ̀sìn Yorùbá yìí ó wá gbalẹ̀ níbi pé a rí pé tó àwọn ní àwọn bíi Cuba, Americas, a rí pé tó wọ́n ní àwọn ẹ̀sìn tó jọ tó pẹ̀ sí ìpìlẹ̀ náà, ẹ̀sìn Yorùbá ní Santeria, Trinidad, òrìṣà náà ń pè àwọn nǹkan yìí. So Mùsùlùmí ò farabalẹ̀ ṣàlàyé, kólóòṣà náà wá farabalẹ̀ ṣàlàyé. Abẹ́lẹ̀ kébòsí làbí ní rẹ́ni bá ní jó, ẹ bá fẹ́lẹ̀ kébòsí ààrẹ ní tó jó. Nígbà tọ́lọ́run bá lékè ọlá tó bá bu wa ti ń bẹ, kí ló sọ pé ká wá sàwọn ṣàì? Mo gbọ́ tí kan nu, mi ò mọ̀ bí òun náà ti jẹ́ lẹ́bọ, torí mùsùlùmí la mọ̀ ọ́ sí, tóun náà sọ pé wàmá ó mú àyà wá, ó ní wàmá arsalna min rasulin illa bilisani qawmihi liyubayyina lahum, àyà suratul Ibrahim, pé Ọlọ́run bá dá sọ́nù Qur'an pé ààrùn òjíṣẹ́ kan àfi pẹ̀lú èdè àwọn èèyàn tá a rán sí. Kódà eléyìí ń túmọ̀ sí pé tó Islam ò mọ Islam lórí pé ìjẹ́ Lárúbáwá. Ntí Islam sọ fún wa ní pé tó gbogbo àwùjọ ọmọnìyàn láti ráwọn òjíṣẹ́ sí. Ṣùgbọ́n àwọn òjíṣẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ gbà wọn, àwọn tí wọ́n kọ́ àwọn iṣẹ́ wọn, wọn kọ́ lẹ̀, àbí pé kí wọ́n kọ́ lẹ̀, àwọn èèyàn ti padà dàrú, ló fi ń bùkátà ká máa ráwọn òjíṣẹ́. Torí bọ́lọ́run bá àlékẹ́lá tó dá wa kò yà wá sọ́tọ̀, ìyàsọ́tọ̀ èdè wa kò ní ká fi ṣe ẹlẹ́yàmẹ̀yà, kàwọn pé tó Yorùbá lélẹ̀, ah Ìgbò lélẹ̀, ah Èbó lélẹ̀, òun ni. So ààrí nínú Yorùbá ò lákọsílẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ tí Yorùbá máa ń sọ ní tí wọ́n há sórí lórin lẹ́sẹ̀ ẹ̀fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. So nígbà tí eléyìí mú àyàwó àti ẹgbẹ́ àmọ́ àzánà mẹ́rọ̀ sún nílá bí lẹ́sàánì kan omi yìí, ó súnmọ́ a lè ráwọn òjíṣẹ́ Ọlọ́run lẹ̀ Yorùbá táwọn náà wá jíṣẹ́ fún wa, torí pé gbogbo àwùjọ lọ́lọ́run bá lékè ọlá ráwọn òjíṣẹ́ sí. Kí ni iṣẹ́ tí wọ́n rán sí wọn? Á ní ibudullaha wajtanibu taghut, ẹ̀sìn náà ọba lékè ọlá ọba ọ̀kan ṣoṣo, gbogbo òṣàyókù ẹgbẹ̀jù sílẹ̀. Òun mo fi ń sọ lẹ́ẹ̀kan pé tó ń gbà tá tí Yorùbá gan gbà pé Olódùmarè ń bẹ, kí ló dà wá sí Olódùmarè tó pé àwọn òṣàyí làwọn arúgbó fún abẹ́ lẹ́bọ́ tẹ̀ ìjọ wo lẹ ìṣẹ̀ṣe dè kíní kan dè, ìjọ wo lẹ ní Olódùmarè dè? Kọ́lọ́mbà jẹ́ fún alágbọ̀ọ́yé ẹ̀sìn. Ibi tá a ti lọ ni pé tó ayé yìí pé ọmọ àṣà náà mìíràn sórí ó súnmọ́, ṣùgbọ́n àlákọọ́lẹ̀ àwọn òjíṣẹ́ yìí, èyí tá a bá ní pé káwọn èèyàn mọ jọ́sìn fún tó pé ẹ̀dá bíi tiwọn, ẹ̀dá bíi tiwa kò ní kamal, kò pé. Ọlọ́run bá àlékè ọlá nìkan lọ́ba tó pé, ọba tó pé là ń jọ́sìn fún. Kí ni ìpìlẹ̀ jọ́sìn? Ìpìlẹ̀ jọ́sìn ni pé à ń fi ìmoore hàn sọ́ba tó dá wa. A jẹ́ nǹkan kan, a gbọ́, àrí, a lè rò, tọ́ba yìí fi wá yọ wá jáde tó sọ wá tẹni tí ń gbọ́, ẹni tí ń rí, ẹni tó lè rò. Ẹni tó bá sì mọ núrò yóò mọ pẹ́ dú. Báwo láti wá dúpẹ́ fọlọ́run bá àlékè ọlá? Ó bùkátà kọ́lọ́run bá àlékè ọlá láwọn òjíṣẹ́ sí wa kán ṣàlàyé fún wa pé ọ̀nà ní ìgbẹ́ nìyí. Ìjọsìn wo ló ń bẹ ní ẹ̀sìn Yorùbá? Kò sí. Àwọn òòṣà yìí là ń gbẹ́ran, là ń pẹran fún, là ń tapo sí, là ń ṣe gbogbo ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ ṣoríire yóò sin Ọlọ́run bá àlékè ọlá ọba ọ̀kan ṣoṣo. Orúkọ bá wù bọ́ kó pè é. Lára táwọn èèyàn máa ń sọ náà ni pé tó ẹ àṣà gbàṣà Lárúbáwá wa. Rárá, Islam ò là àṣà Lárúbáwá bọ̀ wá lọ́rùn. Táwọn kódà tá a bá rákọọ́lẹ̀ pé tó bẹ́ẹ̀ Ọ̀rúnmìlà tó òjíṣẹ́ Ọlọ́run ni, tá a bá rákọọ́lẹ̀ pé tó bẹ́ẹ̀ ni, ẹ rí i pé kò ní sí yàtọ̀ nínú tọ́rúnmìlà ó sọ àti tí Muhammad sọ sallallahu alaihi wasallam. Wọ́n táwọn bí Ọlọ́run bá ń bẹ́ ńlẹ̀ Yorùbá ni ní tí wọ́n mú wá ti parẹ́, ààrí tọ́ka sí pé ní tí wọ́n sọ ní. Níbi àṣà, Islam ò la àṣà kan bọ̀ wá lọ́rùn ní gbogbo àyè tí Islam ti wà. Ló fi jẹ́ pé tó láyé òjíṣẹ́ lámọ̀ sàlám, aláwọ̀ èèyàn tó jẹ́ pé èèyàn dúdú ni wọ́n, aláwọ̀ èèyàn tó jẹ́ pé èèyàn funfun ni wọ́n, gbogbo wọn gbólóhùn kan náà ni kò sọ́ba kan àfàmìtó ọba tó dá sánmọ̀ òsè lórí lẹ́tọ̀ọ́ sí ká ṣe kíni ká sì túmọ̀ la ilaha illallah. Bàbá sin ọba àlékè ọlá, a gbọ́dọ̀ mú nǹkan kan míì mọ́. Agbádá la wọ̀ yìí, Lárúbáwá wọ jàlábíà, Lárúbáwá wò láwà ní, kì í ṣọ̀ràn yẹn ká tẹ̀lé àṣà Lárúbáwá, agbádá làwọ̀ yìí. Now, a tún wá ní lófin nínú òfin Islam pé al-aadatu muhakkama, àṣà wa ẹ̀sìn wa ni, àṣà wa òfin wa ni. Bá a bá ṣègbéyàwó nínú Islam, wọ́n bí àṣà wa bá ti ń ṣe ni kò sí láì fi àgbà wọlé lódì ìwọ̀n ìgbà tí ò bá ti yapa sí ní tọ́nà ọba àlekè ọláfẹ́. Afẹ́fẹ́ mọ nísìnyí, wọ́n gba ilé ilégún nílé wa o, ẹ bá fẹ́ fẹ́ mọ wa ẹ lọ ẹ bá gbégún. Àwa Ọlọ́run ọba àlekè ọlá tó dégún tó dẹ̀yìn náà làwa ń sìn, àní sin eégún. So eléyìí yóò jẹ́ bí ọ̀rọ̀ ráńpẹ́ fáwọn tí wọ́n ń ṣẹbọ ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ òdodo. Irú àwọn yìí kò sí láìfí ká bá wọn jókòó ká ṣàlàyé ọ̀rọ̀ fún wọn pé ní tá à ń sọ nínú Islam yìí, àní ẹgbẹ̀sìn Lárúbáwá, ẹ̀sìn tí Lárúbáwá tó yẹ pé tó Lárúbáwá lò jíṣẹ́ gbẹ̀yìn yẹ yìí kì í ṣẹ̀sìn Lárúbáwá nìkan, gbogbo èèyàn wọ́n ní kó sí náà ọba àlekè ọlá. Bó ti jẹ́ pé nínú gbogbo ẹ̀sìn ló wà, Ọlọ́run ọba àlekè ọlá ọ̀kan ṣoṣo, òun sì ló ní, òun ló lẹ́tọ̀ọ́ àti sìn. Èèyàn ní Ṣàngó, èèyàn lÓgún, èèyàn lọ́bàtálá, bí tí ń bẹ́nu ìwé àwọn Yorùbá náà. Ọlọ́run ọba àlékè ọlá tó dá gbogbo wọn, òun ló yẹ ká sìn. Gbogbo tó bá ti yàtọ̀ sílẹ̀ léèbú, kò yẹ kí mùsùlùmí gan tiẹ̀ máa mú èsì wá pé òun náà ń bú, òun bá wọn bú Ṣàngó, àwọn wọn bọ́ lọ́wọ́ bá àlékè igi mú jìnnà sórí. A gbọ́dọ̀ bó ṣàwọn tí wàá mú wọn bọ́ lọ́wọ́ bá àlékè ọlá. Bẹ́ẹ̀ ni alófin ní ilẹ̀ Nàìjíríà, ẹni tó bá ṣẹ̀sófin blasphemy ní South West ní báyìí, aláwọ̀ òfin yìí, àwọn tí wọ́n jẹ́ amòfin ilẹ̀ Yorùbá tó jẹ́ mùsùlùmí, à ní ṣe jàgídíjàgan táwa ní nǹkan tó lé àní Boko Haram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn DSS náà kí wọ́n máa wò ó. So àwọn tí wọ́n bá ń kọjá àlà, tí wọ́n ń fa Kùránì ya, tí wọ́n ń bẹ ibú, tí wọ́n ń bú babá ń bàbá, àwọn òfin tó bá dè wọ́n, àwọn tí wọ́n já mòfin Mùsùlùmí kí wọ́n fáwọn fi mú wọn. Sòtòrí pé ní tí ó dá wàhálà rẹ̀ láwùjọ, èyí tètè mójútó nísìn. Ẹni tó bá ṣe tán àti ṣe àti gbọ́ òdodo ọ̀rọ̀ báwọn bàbá wa bí wọ́n ti ṣe wáàsí, wọ́n ṣe wáàsí alẹ́, wọ́n kọ́ mọ́ ń kéwú tó fi dé pé ẹbọ fẹ́ ó ti fẹ́ parẹ́ lẹ̀ Yorùbá kó tó di pé wọ́n fẹ́ jí padà nísìn. Àwọn wáàsí yìí náà lámójútó tá a sì máa ṣàlàyé tó gbọ́. Ẹni tó bá ti ní làákàyè tí ó sì tẹ̀lé fẹ́ẹ́nu yóò mọ̀ pé ká sọ pé ọba tó dá sánmọ̀, tó dálẹ̀, tó dá gbogbo nǹkan, òun ló lẹ́tọ̀ọ́ sí ká sìn ju arábìnrin kan tó bínú domi, àbẹ́yẹ tó bínú di, àbẹ́yẹ tó pokùnso, àbẹ́yẹ tó bínú di tó bá wù ìdàkudà tó bá wù kó dà. Àtọ̀rọ̀ lọ́wọ́ Ọlọ́run bá ní kí ọlákùnrin alágbọ̀ọ́yé ẹ̀sìn ọlá tí bẹ́ẹ̀ lágbára tó kọ́lọ̀ ń jẹ́ kí òdodo ọ̀rẹ́ kó yé wa, ọlá tí bẹ́ẹ̀ lágbára.